Orúkọ tèmi ò yí padà, Esther Olúwarántí Moradékẹ́ Adébáyọ̀, tí gbogbo àgbáyé mọ̀ sí Ìyá Ajírọ̀ Tútù. Èmi lè rọ gbígbóná sórí ọ̀tá o.
Ok, kí àwọn èèyàn wá lè fi rántí dára torí ìmúra yìí kò tiẹ̀ jọ pé ẹ̀yin ni rárá, ẹjọ́ ẹ̀kọ́ fún wa ní action.
Báyìí báyìí bá gbogbo èyí tẹ́ jókòó. Ó kí gbogbo yín pátápátá o. Ọmọ ìyún yín ṣe dáadáa lè wẹ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ òpó jù kọ́ bẹ́ẹ̀ wọlé.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣe.
Tí jó gan bẹ́ẹ̀ látàwọn ẹ tí ń dá gbogbo àwọn èèyàn lára yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ sà mà, kí lẹ lè sọ fún wa nípa bàbá gẹ́gẹ́ bí
Ah. Sẹ́rí téèyàn bá ní kéèyàn ti ẹnu bọ ọ̀rọ̀ bàbá tí lè ó fi sú tí ó fi mọ́, a ò ní sọ tán. Ọ̀rọ̀ bàbá gan ó gbọ́dọ̀ kọ́ gbogbo àwa artist lọ́gbọ́n, pàápàá jùlọ kì í ṣe artist nìkan àti gbogbo àwọn tó ń wò wá nílé lóko, nítorí wípé èèyàn ní bàbá, ènìyàn ní bàbá. Kò síbi tẹ́ ti pàdé bàbá láyé stage tẹ́ ń gbé stage kì gan, wàláì kẹ́ ẹ ní owó yín lápò tẹ́ fẹ́ fi jẹun, bàbá máa tún yọ owó lápò fún yín ni. Bọ́ńdẹ̀ ṣe ń ṣe nínú fíìmù, ẹlòmíà máa wò wọ́n pé "Eh, bàbá yìí máa burú." Bàbá tó dáa ni bàbá yìí wá rí ayé ṣe. Tẹ́yìn máa ń gbàdúrà kí ẹ̀yìn ò ní ayé, ó rí ayé ṣe. Mo súre, èmi náà gbàdúrà bẹ́ẹ̀, kọ́lọ́ ń jẹ́ mi náà kó jẹ́ jọ wọ́n nínú ìwà, nínú ìṣe, torí àmì Christian ni mí. Christ Apostolic Church Àgbàlá Ìtura mò ń lọ. Christian pàǹbélé ni mí. Ọlọ́run sọ pé bí ẹ bá fi òkun wẹ orí, tí ẹ bá fi ọ̀sà wẹ ẹsẹ̀, kò sọ pé kọ́lọ́run ó gbàdúrà yín. Ó ní ẹ wẹ ọkàn yín, ẹ wẹ ìwà yín, ẹ wá sìn mí. Bàbá wẹ ìwà, bàbá wẹ ọkàn, bàbá dẹ̀ sin Ọlọ́run nínú gbogbo ìṣesí láyé. Àwòkọ́ṣe rere ni bàbá jẹ́, orí ayé ṣe. Mo wá gbàládùra fún ọ lórúkọ Jésù, àlìjọ́nà tí àwa ń pè nílé ológo, kọ́lọ́njẹ́ ó fi ṣèrè jẹ, kọ́lọ́njẹ́ kan fi ṣèrè jẹ. Lóòótọ́ Ọlọ́run sọ pé gbogbo ayé ló ti ṣẹ̀, tá a ti kùnà ògo Ọlọ́run. Ó ní ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Jésù, ó ní a ó sì rà wá padà. Ọlọ́run kó jọ ibikíbi tó bá wá tún kù sí inú ayé wọn, kọ́lọ́run kó bá mi pa rẹ́, kó pa àṣìṣe wọn rẹ́, kọ́lọ́run bá mi ọlá ẹyọ kan yìí, torí òun èèyàn òun lòun Ọlọ́run. Bó ti wù kó dáa tó, tí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kéènìyàn náà rí ẹ. Ọlọ́run rí bàbá, àwọn ènìyàn náà dẹ̀ rí wọn. Wọn kì í ṣe ìlara, wọn mọ bá ṣe ń ba tèèyàn jẹ́. Tán bá fẹ́ bínú, wọn bínú tán ní ìsìn, ó parí nìyẹn. Wọn mọ bá ṣe ń yodì, wọn mọ pé ọmọ kan kì í sọ ọmọ mi. Gbogbo àwa tán tẹnu bí gan, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rò pé bàbá ló bí wa ni. Mi ní tàn yìí, èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Ẹ Ìkòròdú lèmi ń gbé, Ìkòròdú. Ọ̀pọ̀lọpọ̀ wá láti Òṣogbo, ẹlòmíì wá láti north nítorí òkú bàbá yìí. Ah, in fact, mo fi irú ikú tí wọ́n tọrọ o, mo fi ọjọ́ orí wọn tọrọ o, mo dẹ̀ fi ìwà wọn tọrọ, torí bàbá Charles máa ń ṣe bí ọmọ ìta, ṣe bí kinní kan, ẹ máa rò pé ẹni tí ò ṣe súnmọ́ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá súnmọ́ bàbá, ẹ ní fẹ́ fi wọ́n sílẹ̀ mọ́.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn kékeré irú àwa yìí báyìí?
Ẹ n tí mo fẹ́ sọ fún yín náà ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin youth ẹ̀ ń bọ̀ lẹ́yìn wa, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má sọ oògùn òkìkí o. Ẹ má sọ oògùn òkìkí o, torí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Bàbá tèmi ògbóni, ògbómẹkùn ni, ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ni nílùú Ọ̀yàn. Kò sẹ́ni tí ò mọ̀ tán bá ní Sanilọ́lá ògbójúlógún sọmọ àjẹ́ńkò sọ́ọ̀ mi yé yín. Gbogbo ìdílé wa ẹlẹ́bọ ni, ṣùgbọ́n ìyá tèmi Christian ni wọ́n. Nígbà tí wọn ò tí ì fi ọ̀tẹ̀ wọ ẹ̀sìn tá a máa sin owó nígbà náà, owó ni wọ́n ń sìn ní ìsìn, wọn sin Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò sin Ọlọ́run mọ́. Mo fẹ́ kíjọ mi ó kún, owó tán bá dájọ́ kó jẹ́ tèmi, either Christian, Muslim, herbalist, kò yẹ nìkankan lẹ̀. Ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe rere nínú ayé wa. Béèyàn bá sọ oògùn òkìkí, ikú ní ó tẹ́wọ́ gbà á, torí àwọn bàbá yìí tán bá sọ oògùn òkìkí ni wọ́n ti kú ti pẹ́. Àwọn bàbá lérè pàìmọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n dúró digbí ni.
Gbogbo wọn bàbá bàbá wà ń bẹ̀, wọ́n dúró digbí ni. Báwọn mi ò bá dẹ̀ sọ wọn látìsì ní ń pa wọn no. Ìgbésẹ̀ wo ló gbé? Ẹ̀yin youth, ìrìn àjò wo lẹ̀ ń rìn tẹ́ ẹ rò pọ́lọ́run ò rí yín tẹ́yìn ò bá rí yín? Mo máa ń sọ fọlọ́run, tó bá jẹ́ oògùn ni mo ṣe, tó bá jẹ́ oògùn ni mo ṣe tí mo fi lórúkọ, kí n má jẹ́ èèyàn mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ àwẹ̀ àti àdúrà sáà mi yẹ ìwọ tó ń ṣe ẹ̀yọ́nú pé ọmọ ṣe o, tó bá bẹ́ ẹ lára mu. Tọ́lọ́ wọn kan wà, irú èmi ẹlẹ́jẹ̀ funfun ni mí, tí n bá fẹ́ sọ oògùn mi ní fowó ṣe, màá lọ yẹn, máa padà bọ̀, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n kò bẹ́ mi lẹ́jẹ̀ mu. Ìwọ tó bá wá bá láàmú, lọ ṣẹ̀yọ́nú rẹ̀ bọ́ ṣe ṣe, má ṣe oògùn òkìkí, má ṣẹ̀ṣọ́ oògùn òkìkí. Babaláwo tí ó bọ̀ ṣe, oníṣègùn tí ó bọ̀ ṣe, tó bá débi ewé àtegbò tí ó jà, orúkọ rẹ̀ ní ọ̀dà yóò ní lágbájá ló ló ń fẹ́ lówó o, làkàṣègbè ló ló ń fẹ́ òun fẹ́ lókìkí o, kìí ṣèmi o. Tó bá tún débẹ̀, tí ó bá tún jò pọ̀, ó lọ́sẹ̀ tí ó fi fọwọ́ tí nǹkan kan ò ní mi òun. Ó kú ìwọ àti tó ń rìn kiri n tí ń fa kú òjijì nísìnyí yẹn. Ẹ má jẹ́ atanra wa jẹ. Ikú àwọ̀kú tó wà ń ta, àfọwọ́fà ló pọ̀ jù. Èmi náà fẹ́ dà, mo fẹ́ dà, àwọn ń dìdàkudà. Ọlọ́run ò ní jẹ́ ká ẹ dìdàkudà. Gbogbo ẹ̀yin èwe, ẹ̀yin náà gbọ́ ẹ̀tọ́ ìfẹ́rìgì jọbì. Ẹ jẹ́ kí àdúrà yín kó pọ̀, ẹ jẹ́ kí àwẹ̀ yín kó pọ̀. Ẹlòmíì tiẹ̀ tí wá sọ́dọ̀ mi rí tó ní òun fẹ́ gbàjẹ́, mo ní ee, àánú ẹ ṣe mí náà fẹ́ gbàjẹ́. Mo fi Ọlọ́run alààyè sẹ́lẹ̀rì, mo ní sẹ́ torí mo rànjú, mo ràn mú, àánú rẹ̀ ṣe mí, lọ́ọ́ gbàjẹ́, ọ lọ ṣe bẹ́ẹ̀ mọ́. Mo lájẹ Jésù ń bẹ lọ́wọ́ tèmi, sọ ọ lè gbà á. Ẹni tó bá lè ṣe ẹ̀yọ́nú tí ń ṣe tó mọ̀lá ṣẹ̀yọ́nú o, mọ̀ ṣe ògùn òkìkí o. Kọ̀sátìsì tí ń para wọn o, anybody ò para wọn. Ikú àfọwọ́fà ló pọ̀ fún ẹ̀yin èwe ìsìn. Ẹ mójútó o. Bẹ́ẹ̀ bá jáwé, tẹ́ ẹ bá jágbò, tó bá jẹ́ ẹ̀yọ́nú ni, ẹ fàdúrà tì í, ẹ gbààwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ ká fi ayé kó bá ayé yín jẹ́ o. Ayé yín ò ní bàjẹ́ o.
Mummy, ṣé báyìí máa ń wò yín nínú fíìmù tẹ́ máa ń ṣeré àjẹ́, ṣe gbogbo ẹ̀, ṣé ẹ̀yin lẹ́ ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run báyìí?
Bẹ́ẹ̀ ni, àjẹ́ ni mí.
So Christian ni?
Hey, yes, àjẹ́ ni mí, àjẹ́ Jésù ni mí. Ẹni tó bá jẹ́ ànábì, ẹ jẹ́ ànábì ni. Ẹni tó bá jẹ́ nífá, àjẹ́ Ifá ni. Gbogbo wa là jẹ́, ṣùgbọ́n ó ní wọ́n tán wọ́n sì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹrù tó bá lè dì í lẹ̀ torí rẹ̀ ó gbé ní ọdí o. Èyí tó ní rẹ̀ tọ́run ó bá wọ̀ mọ́ dì í o. Kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, Esther Olúwarántí Moradékẹ́ Adébáyọ̀, tí gbogbo ayé mọ̀ sí Ìyá Ajírọ̀ Tútù. Èmi lè ra gbígbẹ́ yẹn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.